My people, you know say e get where some certain things wey dey go wrong for your life go reach. You go come dey see normal problem as spiritual problem. No be small thing o, my people. Still on justice for Mohbad. Another shocking update. Omo, they don go back to the days of old. Una remember that year wey be say they go come carry something for person house or your phone or something miss. They go come talk say make una go Alfa place, make una go Alfa place, make dem go call the names of your family member, make dem fit know who really carry am. Wey be say if dem go, e depends on wetin dem go use. Some dey use Bible. If the Bible turn upside down, na im be say na you carry am. While some dey dey use coins, some dey dey use cowries to take check am. Na so they say the Mr. Aloba family take enter this thing as e dey hot. They say they wan use spiritual lewu lewu take check this thing because e don dey take too long than expected. When matter don dey turn upside down, something wey suppose just dey straightforward, wey dem go take know say, okay, na how the matter take be be this. See the people wey their hand dey inside, see the people wey dem dey involved, make dem apprehend them. Na so the matter dey go back back. Na im make the Mr. Aloba and him family don stand up o, say dem wan follow this thing spiritually. Omo, no be small thing o. Spiritual lewu lewu don enter inside this justice for Mohbad matter. Na so dem come take call names of all the family members: Wunmi mama, Wunmi, Mohbad mother o, the Mr. Aloba himself, call himself, call all him family member, call Darosha and Prime Boy and even Splendid. Make una come hear wetin the name wey the Alfa talk. Even me, e shock me. Make una hear am from this video, make e no be like say na me just dey formulate am. Make una hear am o, make una see how the Bible take turn when dem mention this particular person name. Omo, indeed, miracle no dey tire God. If e don reach, e don reach be that. Make una hear am, make una even use una eye see am as e dey be.
Six lé níbẹ̀ kíkiní yìí, àwọn eight lé níbẹ̀ kíkiní yìí, ó dá seven lé níbẹ̀ kíkiní yìí, kó bá ṣàwọn mẹ́sàn-án ní kíkiní yìí.
Ṣé hospital ni Mohbad kú sí àbílẹ̀?
Mohbad tó kú ẹ̀kú kú kíkiní yìí. Hospital ló kú sí kíkiní yìí. Hospital ló kú sí. Ó dáa, iná ilé rẹ̀ ló kú sí kíkiní yìí. Okay o. Ni Mohbad kú sí kíkiní yìí. Hospital ló kú sí kíkiní yìí kí Bible role. Ẹ kú sí hospital, ulí rẹ̀ gan ló kú sí kíkiní yìí. Ilé ẹ̀ ló kú sí, ilé Mohbad ní Mohbad kú sí kíkiní yìí.
Okay. Ẹ jẹ́ ká tún béèrè. Ẹ jẹ́ ká tún béèrè. Ṣé lóòótọ́ ni àwọn èèyàn wà nínú ilé yẹn nígbà tó kú? Ah, ó tẹ̀.
Nígbà tí Mohbad kú, àwọn èèyàn wà ńbẹ̀. Ọkùnrin àti obìnrin ló wà ńbẹ̀ kíkiní yìí.
Ṣé àwọn tó wà nínú ilé ẹ̀ mọ̀ síkú ẹ̀, tí wọ́n bá mọ̀ síkú yìí, tí wọ́n bá mọ̀ sí?
Àwọn tó wà nínú ilé ẹ̀ tó ń bá mọ̀ nípa ikú ẹ̀ kíkiní yìí. Àwọn tó wà nílé ẹ̀ tó bá mọ̀ nípa ikú Mohbad kíkiní yìí.
Ẹ̀yà ẹ tún bá wa béèrè coroner inquest tó ń ṣe lánàá. Ṣé lóòótọ́ náà ṣe coroner inquest lánàá bí wọ́n ẹ̀?
Coroner inquest àbí?
Eh.
Coroner inquest tí wọ́n ṣe lánàá, òótọ́ ni wọ́n ṣe. Tó bá ti jẹ́ òótọ́ kíkiní yìí. Òótọ́ ni wọ́n ṣe kíkiní yìí. Ó dá, irọ́ ni awúrúju náà fi ṣe kíkiní yìí.
Ẹ béèrè, ẹ béèrè. Andy, wetin make I ask abeg? I don lose, I don lost. Just one more thing to ask.
Ẹ bẹ̀rẹ̀ nípa Liam sir, ẹ bẹ̀rẹ̀ nípa Liam ọmọ Mohbad yẹn.
Ó ní ọmọ kan tó bí. Wọ́n ní Liam lórúkọ ẹ̀. Ṣé Liam ni, ṣé Mohbad ni bàbá Liam?
Kó bá jẹ́ Mohbad ní Tó bá jẹ́ Mohbad ní bàbá Liam kékeré yìí, irọ́ ni.
Ẹ sọ Yorùbá. Liam.
Tó bá jẹ́ Mohbad kékeré yìí ló bí ọmọ.
Tó bá jẹ́ Elégùṣì náà, ẹ bá mi béèrè o.
Tó bá jẹ́ Mohbad ló bí ọmọ yìí kékeré yìí, ó dáa, wọ́n foyún ẹ̀kẹ́ sí lọ́wọ́ ní kékeré yìí.
Ẹ tún lọ béèrè, ẹ bá béèrè. Tó bá yẹ pé Mohbad kọ́ ló lọ́mọ, kó yí. Ẹ kọ́kọ́ béèrè tó bá yẹ pé Mohbad ló lọ́mọ, kó yí. Lẹ́yìn tí ò bá ti wáyé yẹn, ẹ tó bá béèrè pé tó bá yẹ pé Mohbad kọ́ ló lọ́mọ, kó yí. Ká tó wọ̀.
Ó dáa. Ọmọ tó ń sọ yìí, Mohbad ló bí kíkiní yìí. Mohbad ló bí kíkiní yìí. Ó dáa, kì í ṣe Mohbad ló lọ́mọ kíkiní yìí.
Ó yá, ìdílé ọba ní Liam yẹn ti jáde, ẹ jẹ́ ká béèrè.
Liam tá à ń sọ yìí tó ń gbé fún Mohbad yìí, ilé ọba ni wọ́n ti bí, àtọ̀ ọba ni wọ́n fi bí kíkiní yìí.
Gàgà. Ó ti ṣá gàgà.
Ẹlẹ́gùṣì, àṣírí ẹ ti
Dey fine. No, you think we dey fine, don't see am.
Wùmí, àṣírí ẹ ti
Off camera, abeg. Off camera.
No, never off am. Never off am, abeg. Mummy wa, adúpẹ́ béèrè. Adúpẹ́ béèrè.
Hold on, hold on. Àyàmíkadé, Àyàmíkadé, ẹ máa ẹ dárúkọ pé Àyàmíkadé ní ọmọ mẹ́ta, kó yí.
Àyà Yínká Adé, ó ní ọmọ mẹ́ta kíkiní yìí.
Ẹ bèrè ẹyọ kan.
Ó dáa, ẹyọ kan ló jẹ́ tiẹ̀ nínú mẹ́tẹ̀ẹ̀ta kíkiní yìí.
Ẹ bèrè pé méjì ló ti bí kékeré yìí.
Méjì ló ti bí kíkiní yìí.
Ọmọ méjì ló ní.
Ọmọ méjì ló ní kíkiní yìí.
Àyàmíkadé àbí kí ló lọ ẹ?
Ẹ́?
Orúkọ host yẹn ni Àyàmíkadé.
Àyàmí
Yínká, Yínká.
Àyàmí.
Ẹ pé Yínká, Yínká host.
Àyàmí Yínká Adé host.
Lórí TikTok.
Lórí TikTok.
Ọmọ méjì ló ní kó yí.
Ọmọ méjì ló ní kíkiní yìí.
Ẹ ṣé Mohbad yìí gan ṣó lọ́mọ láyé? Láti mọ̀ pé Liam kì í ṣọmọ ẹ̀ bọ̀, ṣé ó lọ́mọ láyé?
Mohbad tó ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ṣé ó bímọ kankan sáyé kíkiní yìí?
Andy, Andy.
Hi, York.
Did you see that?
Yeah, I got everything. I saw everything.
Lórílẹ̀ ó di gòbé.
Òtútù ń pa mí o, òtútù ń pa mí, èèyàn mi. I'm catching cold.
I was gonna go to bed, but seeing this makes me want to come back and say something.
Catching cold. Young daddy, God bless you. Àdìtú ọ̀rọ̀ nìyẹn.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
God bless you.
Ẹ bá wa béèrè. Ọmọ tí Mohbad ní, ṣọkùnrin ni àbóbìnrin?
Ó dá o.
Tó jẹ́ títẹ̀ gangan yẹn.
Eléyìí tó jẹ́ ọmọ Mohbad nínú àwọn ọmọ wọ̀nyí, ṣọ́kùnrin ni?
Tó bá yẹ kọkùnrin, kó yí.
Tó bá jẹ́ ọkùnrin ní kíkiní yìí.
Wùmí tó jẹ́ ìyàwó Mohbad, ó mọ ẹni tí ó ní, ẹni tí Wùmí gbé placenta fún ló lọ́mọ. Ẹni tí Wùmí gbé placenta Liam fún òun ló lọ́mọ.
Ìyàwó tó pera ẹ̀ ní ìyàwó Mohbad, ẹni tó gbé placenta ọmọ òbí ọmọ, ẹni tó gbé fún òun ló lọ́mọ kíkiní yìí.
Okoya.
Young Daddy, one more thing, please.
I deal with you.
Tó bá jẹ́ pé wọ́n ti lọ ṣe traditional DNA fún ọmọ yẹn, kí Bible yẹn yí, ẹjọ́ ẹ béèrè.
Okay. Tó bá ti wádìí ẹ̀, tó bá ti wádìí Liam, tó ti mọ ẹni wọ́n ti ṣe wádìí ẹ̀, ẹ mú bá ẹ ṣe fún náà. Yeah.
Tó bá jẹ́ pé
Case ti
Tó bá jẹ́ inú tó bá yẹ kí wọ́n ti ṣèwádìí, tó ti mọ̀ pé kábíyèsí ló ní ọmọ, kíkiní yẹn yí lè máa sọ. Táwọn ti ṣèwádìí pé Liam yẹ kábíyèsí ló ní ẹ ń tẹ́ máa sọ nìyẹn.
No scatter the place. Oh, e don heal.
Maybe you hear your voice now, you turn now. They never even talk am.
Ewo.
Kò ní kò yí mọ́, ó ti yí, ó ti yí already.
Tó bá jẹ́ pé kábíyèsí ọba Ẹlẹ́gùṣì ló ní ọmọ tí lè Wùmí tó ń jẹ́ Liam tí Wùmí bí fún, tápò ló ní ọmọ, tó ti ṣèwádìí ẹ̀ pò ló ní kíkiní yìí.
Let's go to bed. You don't, York. You don't,
Una don scatter table leg o.
I'm done now.
Yéè! Ẹ o, àdìtú ọ̀rọ̀ kò parọ́ rí. Ọlọ́run mi ò parọ́ rí. Ọlọ́run dáàsì yìí ò parọ́ rí. Ah, gbogbo ohun tó tẹ́ ẹ gbé pamọ́ ní kọ̀kọ̀, Ọlọ́run ti tú o. Wùmí, ẹ̀sìn ẹ̀rẹ̀ níta.
Ó yá, ẹ jẹ́ kí mi béèrè ìbéèrè kan lọ. Ó yá, yá, ẹ jẹ́ béèrè.
Wọ́n ti pa kámẹ́rà. Wọ́n ti pa kámẹ́rà lọ.
Àti pa.
Mr. Andy, are you here?
Àbíyọ̀, ẹ bọ́ síta.
I want to ask a personal question, Daddy
Mr. Andy.
I'm here, I'm here, I'm here.
York, please.
Ask question now, Mr. Andy, ask question now. Ask by God question.
York Baba. York Baba, I want to ask a personal question. There's something I'm trying to confirm right now. Let's see how strong it is.
Gbé kíní jáde ká gbé kábíyèsí wọ́n béèrè kan.
York Baba.
When it comes to, sorry, let me, pardon me, let me quickly say something. Well, good afternoon to everybody.
Good afternoon.
Something like this, it's not something, I'm not saying they are using it for book or something.
Oh, sorry o.
Who they call my name now?
Tó bá jẹ́ pé ọmọ àlè wà nù ọmọ Governor Sanwó-Olú, kíkiní yìí.
Ah, ibi tẹ́ lè ṣí kámẹ́rà.
No, York Baba. York Baba, it's me, TSL Fashion.
Okay, TSL Fashion.
Please, I want to confirm something.
Okay. Hold on. Oh. Hold on. Just hold on. I need to go back. I'm coming. I'm already out of the place. Just hold on.
Ọ̀ ẹ̀rọ ìmọ̀ ìsọ̀ kan ṣẹ́ mo wípé bọ̀bọ̀ kan jáde ní 2 years bọ̀bọ̀ kan jáde ní 2 years ago
Hold on. Hold on. TSL, are you ready?
or one year ago.
Yes, I'm ready.
TSL, are you ready?
Ready. I'm ready. Yes.
Ẹ jẹ́ gbẹ́sẹ̀ yín, mi ìfẹ́ kí kámẹ́rà ṣó ẹsẹ̀ yín.
Thank you. Right.
Okay, TSL, go ahead.
You have to speak it in Yoruba. Somebody is trying to get my house from me right now. Would I win the case? Is my hard-earned money.
Ẹ gbọ́ òyìnbó yẹn.
Mo gbọ́ ẹlẹ́nìkan fẹ́ gbùlí náà. Ẹ bóyá wà ń wìn ní court. Kí orúkọ rẹ̀?
TSL Fashion.
Kí TSL tó bá máa win ní case kíkiní yìí.
Ah, ẹ̀yin Olúwa lógo. Thank you, Daddy York.
Okay. That's all for today.
No, Mr. Andy still want to ask you a few questions. He said he was going to ask questions.
York, you never do for me. It's not all. Don't alone. For all. All. Yeah. Okay, me, I'm not Yoruba. Let me see if it works. Yinka, ask if I have one child or two children.
What's your name?
My name is Anne.
Huh?
Anne.
Okay, hold on.
Ann Asuko.
Ann Asuko. Ọmọ méjì ló yí ní kíkiní yìí. Ọmọ méjì ní kíkiní yìí. Ó dáa. Ẹyọ kan ní tirẹ̀ kíkiní yìí.
Yeah, Jesus. Okay, that's it. Wunmi, you killed Mohbad. Kò ní dá fún yàrá ìyá ẹ.
Daddy York, Daddy ask my own.
Kúnlé fi mí sílẹ̀ náà.
Daddy York, I want to ask my own, only one, abeg. I want to ask my own, please. Please, only one.
I go drag you, Daddy York.
Ẹ má bínú, ẹ má bínú sir, ẹ má kun ọyọ kan. Èmi fẹ́ bẹ̀rẹ̀ ni.
Okay, hold on, hold on. Yẹn tún padà. Mo ti kúrò ńbẹ̀ already.
Ah,
Yeah, I am Yinka Ade, just one.
Yes.
And Kunle, just one. Kunle no ask anything about Sanwo-Olu.
One, oh, one.
Abeg. I am Yinka Ade sọ̀rọ̀.
Okay, sir. Mo fẹ́ mọ̀ bóyá this coming election tá a fẹ́ lọ ṣe yìí, ṣé ọkọ mi máa win election àbí kò ní win? Mo fẹ́ mọ̀. Election tá a fẹ́ ṣe yìí, Kasimu, Kasimu,
Àmọ́ orúkọ kọ.
Ó dáa.
Ọkọ Yínká.
Election Ìbò tó ń bọ̀ yìí, ọkọ Yínká Káṣímù tó máa win ìbò náà kékeré yìí. Á win kékeré yìí. Ó dáa kó má náwó ẹ̀dànù kékeré yìí.
Oya Kúnlé, Kúnlé tètè, Kúnlé tètè.
Hey! Hey! Àdìtú.
Kúnlé.
Yeah.
Oya talk now, you say you wan do.
Ó yá. Ẹ máa bèrè fẹ́ mọ̀. Tá pé ọmọ kan ní Kúnlé bí kíkiní yìí. Tá pé ọmọ méjì ní Kúnlé.
Ló bá gbọ́ ọmọ méjì ló bí Kúnlé kíkiní yìí. Ó dá mẹ́ta ló bí àbí báwo ni sọ? Kúnlé.
Ẹ tún ṣe ẹ̀gbọ́n tí mo sọ.
Na you dey disturb me o. I no get time o.
Oyin sorry, not shipon.
I jẹ́ lọ try. I no want that person wey dey come make meeting. For the sake of people wey dey screen record, anything personal, Kunle, you go DM me. I no wan do anything. They go dey screen record.
Okay.
Yeah, I don't want. Let's just be guided.
Of course, so this is God word. This is God. I think I've seen this thing before. Those days when I was quite little in Kerubu, when they do revival, maybe Elemi and all of that. We go there in the afternoon. They do stuff like this and all of that. So it's normal. It is God's mystery. It's God. Wunmi, na you kill Mohbad o. Àṣírí ẹ ti tú o.
To talk. I cannot believe this. Yinka, I was doubting all those things he was doing. I said if he answers my own, then I know that this thing is true. Because nobody here knows that I have one or two child. Nobody. You does not even know nothing about me. Nobody on this platform knows I have one daughter. Nobody. I am shocked. And I'm a complete doubting Thomas, I'll tell you that.
Okay, let's break the camera a bit.
Jesus Christ.
Let's break just two more questions. Let's break the camera back. Yo, hold on. Put me back on big screen.
Hey! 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 Àdìtú ọ̀rọ̀ Elédùmarè Kábíyèsí we carry cap for you. Na only you fit do am. Na only you dey do am, Baba God there. Young daddy, oya now. We dey here. Arifa, you don asking question?
I just say it because these are things wey Arifa don't know. So, but as e dey, you no know how the thing dey sweet me for body.
Ah! Oh my God. My God.
Yes o, yes o. Young daddy, we are here now.
I am no verse. I bet more than no verse. Who be this one? Josie Aye. Aye, Josie Aye ti bàjẹ́. May thunder fire you. May them we go do this to make them ask why your woman na him born you. I be the sperm when they take born you be na your mama na take put that prick for somewhere. May God punish you this hot afternoon. Be na money. May God punish your papa. May God punish your mama for that person you dey the other time. You dey craze. You dey craze. Thunder fire your generation wey still dey for inside grave. The thunder go fire them there. You dey mad. Idiot.
Ola, young daddy, we are here. Oh, ah, ah, oh God, you don't know what you have just done. Ah, abeg, can we take check this Bible to the court?
Don't know what's going on Seriously. Serious, I was about to go to bed and then I saw the camera. I was like, okay, What's going on here?
Can we take this Bible to the court? Any Bible can do it, oh. Any Bible can do it. Any Bible can do it. Just your cash.
I saw this thing once when I was very, very young. I saw it once before.
Hold on. Hold on, please. Hold on, please.
Hey,
Tó bá jẹ́ pé lóòótọ́ ni ìyàwó Mohbad Wùmí, tó bá jẹ́ pé lóòótọ́ ni ó lọ́wọ́ sínú ikú Mohbad, bí àkàbà obìnrin. Ah, ah, tètè tí bèrè tó.
No battle.
Tó bá jẹ́ pé lóòótọ́ ni Wùmí ń lọ́wọ́ sínú ikú Mohbad.
Tó bá jẹ́ òótọ́ ni ìyàwó Mohbad tó ń pè ní Wùmí ó lọ́wọ́ síkú ẹ̀ kíkiní yìí.
Okay.
Daddy, no. Please, let me put one.
Sir?
Okay, can I say it out?
Ó yá.
Okay. Tó bá jẹ́ wípé ọba Elégùṣì ó lọ́wọ́ ń bí ikú Mohbad, make the Bible turn, ẹ bá ń sọ fún wọn. I just wan bring it to limelight.
Ok. Tó bá yẹ pé ó ti ìyẹn ti lọ báyẹn. Tó bá yẹ pé
Ọba Elégùṣì lọ́wọ́ síkú Mohbad kíkiní yìí.
Ó yá, sọ pé ó ti lọ. Àlẹ́ mi àti èmi àti Saheed sẹ́ ẹ̀, èmi àti Saheed sẹ́ ẹ̀.
Oya, hold on, hold on, hold on, hold on. Tó yẹ pé court case tó ń ṣe, wọ́n rí justice, ẹ̀yà ìbá béèrè. Tó bá yẹ pé wọ́n ṣe DNA fún Liam kíkiní yìí, wọ́n rí DNA ṣe kíkiní yìí. Ẹ tún bá béèrè.
Ńgbà tí ìyàwó Mohbad àti Elégùṣì lọ, wọ́n rí DNA ṣe kíkiní yìí.
No, wàzí wọ́n ṣe fi máa ṣe DNA ní bàbá Mohbad yẹn gangan ló ń gbé ìgbésẹ̀ láti ṣe.
Ok. DNA tó fẹ́ lọ ṣe yìí, wọ́n á rí ìtumọ̀ ẹ̀, wọn ò ní bò ó kíkiní yìí. Kódà wọ́n ti bò ó kó tó di pé wọ́n ń lọ kíkiní yìí.
Court case, court case, ẹjọ́ dé ìjọ, wọ́n rí òtítọ́.
Nígbà tí wọ́n bá dá ìjọ ń ṣe ẹjọ́ ní kóòtù yìí báyìí.
Court Mohbad.
Kóòtù.
I mean, case Mohbad.
Case Mohbad, wọ́n dá òtítọ́ níbẹ̀ kíkiní yìí. Wọ́n dá òtítọ́ níbẹ̀ kíkiní yìí. Ó dà, wọ́n ti lọ fún wọn lówó kíkiní yìí.
Ẹyà bèrè lásán, ẹ má ẹgbẹ́ máa ń kọ̀ọ̀rọ̀ mú ayé lọ́wọ́ yìí. Bèrè lásán. Ẹjọ́ case Mohbad, wọ́n fẹ́ dà á lórí nọ́ọ̀sì mi, nọ́ọ̀sì Fèyíṣayọ̀ kíní yìí. Ẹ̀yà case Mohbad yìí, wọ́n máa fi kọ́ Prime Boy Ibrahim lọ́rùn kíkiní yìí. Prime Boy jẹ̀yà sínú case kíkiní yìí. Okay. Ẹ bá mi béèrè ọ̀rọ̀ Prime Boy yẹn, mi mọ̀ ọ́ sọ dáadáa. Ó wà ń kọ́ tó ń lòun ló pa kíní kò dẹ̀.
Ṣé Prime Boy ló pa Mohbad kíkiní yìí? Ó lọ́wọ́ síkú ẹ̀ kíkiní yìí. Oúnjẹ ìyà àjẹnù ní kíkiní yìí.
Ok, ẹ jẹ́ fún yín lórúkọ márùn-ún.
Ah, Mo fẹ́ lọ ṣe nǹkan jọ.
Let's just round it.
Okay, see, the truth is told. The truth is out.
One sec, one sec, one sec, one sec.
Hold on, hold on, hold on, hold on, hold on. Yeah, hold on, just hold on. Orúkọ márùn-ún lẹ máa bá mi dárúkọ.
Ẹ ti dárúkọ Wùmí, Darosha.
Darosha mọ̀ nípa ikú Mohbad kékeré yìí.
DJ Bami.
DJ Bami mọ̀ nípa ikú Mohbad kékeré yìí.
Àdúrà. Àbúrò Mohbad.
Àbúrò Mohbad tó ń jẹ́ Àdúrà, ó mọ̀ nípa ikú Mohbad kékeré yìí.
Àdúrà. Okay. Sorry. Just one more name. Westo.
Kódà Westo wà lára wọn àwọn tó pa Mohbad kékeré yìí.
Ẹ ṣe again. Adékúnlé.
Adékúnlé mọ̀ nípa ikú Mohbad kékeré yìí.
Andy. Wọ́n ròyìn ni Andy.
Ṣé ẹ mọ̀ pé gbogbo yín ń dá sí case yẹn, ó máa máa jẹ́ kẹ́ yí gbogbo ẹ mọ̀ ẹ mọ̀.
Ẹ ní sùúrù, Kúnlé, ọmọ ibi tá à ń lọ. Ah, still dey talk now.
Use my name also.
See. Westo, I don't say you dey there. Westo, are you down there?
Because he was not in that house. And that thing, this Bible thing has shown that he did nothing. He had nothing to do with that boy's death. All of you in that house, all of you with the mother, may God judge all of you. When you wake up in the morning, the sun will work against you. When you wake up, when you turn around the afternoon, the sun that comes out that you see, it will work against you. The air that you breathe, it will work against you. Even everything you do, no generation.
Oh no, I'm in confusion. I am in a very shock mood. In fact, I don't even know what to say. Can we take this Bible prayer thing to the court?
To the court. Seriously, it will work there. That is what we need. They need it right now.
Court o, wọn believe nínú ìyẹn nínú nǹkan ní court.
I know, right? You see, if to say that they believe before they go this inquest, eh? I for tell them I dream about Darosha now. I tell you now, say he pack his suitcase, he dey carry one thing hide for inside boot. He pack like saying they japa. You know, remember now, we was on this platform, we were all talking about our dreams. Remember?
See Westo, Westo say my eye don see shege for this justice movement.
Yes, no, if for better like this, your daddy, for better maybe say, make one, this person wey get this kind of Bible go that court. When you sit down for where you sit down, they turn that Bible. Why do they do am? Why do they turn? Make the Bible dey turn. Make it dey turn. Why e dey there? And on higher,
The court won't allow it.
Make it share, abeg, you cannot vex today. Then they create say West, shey Westo dey inside Mohbad room. Make thunder fire them for that place. Shey Westo go Where Mohbad house dey?
I tire.
Abeg, leave him, leave even the Bible. Not
I will live with them.
I wonder o, Daddy York, ẹ jẹ́ ká béèrè
I knew everything already. But regarding to way forward for justice for Mohbad, one, those who close to the legal team of Joseph Aloba, I want to suggest they should not put sentiment or emotion. This is not going to be a one-man mapo. You have to call other people on the ground. You can be the head of the people on the ground, and also try and engage people, dialogue with people. Maybe you are going to have a group four or five or six people, because this is not issue about a one more mapo. You need to engage with other people. You need to share ideas, way forward for this justice for Mohbad. That is one, number one. Number two, it's not all questions that when you comes out into the public, even though if you know it, it's not everything that you are going to say. And when people and advising those who close to the legal team of Joseph Aloba, let us take that advice on board. Let them share it, the concern or the question the citizen